Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Sultan ti ìlú Sokoto àti Bishop Kukah ni wọ́n ti fi ọ̀rọ̀ pàtàkì kan ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ló ti sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà wọn yóò yọ̀ǹda Nnamdi Kanu. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń gbáradì fún ètò ìpàdé gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú PDP. Ilé ẹ̀kọ́ tí àwọn olùtọ́jú aláìsàn àti àwọn agbẹ̀bí ní Òkè Ọdẹ ní ìlú Ìlọrin ni wọ́n ti yí ipò padà fún. Arákùnrin ẹni ọdún 40 ni ó ti farahàn ní ilé ẹjọ́ látàrí bó ṣe fọ́ ilé onílé wọlé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Deborah Abiodun, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti gba àmì ẹ̀yẹ kan fún ti oṣù tó kọjá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Sultan ti ìlú Sokoto Muhammadu Sa'ad Abubakar àti àgbà òjíṣẹ́ Ọlọ́run Bishop ti ìlú Sokoto Reverend Matthew Kukah ni ó ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ìṣọ̀kan kí wọ́n sì má fi ti ẹ̀sìn ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ ìwé kan èyí tí olórí ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, ọ̀gágun Chris Lucky Irabor, tó ṣe àfihàn ẹ̀ ní ìlú Àbújá ní àná òde yìí. Sultan ti ìlú Sokoto rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ara wọn gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan kí wọ́n lè mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tako ọ̀rọ̀ wípé ẹ̀sìn Islam ni ó wà láti máa gba ipò agbára ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti kọ́kọ́ ṣe àtúnṣe ọ̀rọ̀ kan tí Bishop Kukah sọ nínú ọ̀rọ̀ tó sọ wípé ẹ̀sìn Islam wà ní ipò láti máa gba àwọn agbára sí lọ́jọ́ iwájú. Ó ní kò rí bẹ́ẹ̀, kò yẹ kí ọ̀rọ̀ irú eléyìí máa wáyé ní àsìkò yìí, àti wípé ó yẹ kí a mọ ọ̀tún yàtọ̀ sí òsì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé nígbà kan ní ọdún 2019 ni òun sọ̀rọ̀ nípa Islam àsìkò tó bọ́ sí ìpalẹ̀mọ́ sáà kejì fún ààrẹ tó ti di olóògbé Muhammadu Buhari, ṣùgbọ́n àwọn ènìyàn gba ọ̀rọ̀ náà sódì nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ránṣẹ́ sí òun wípé wọ́n fẹ́ fi ẹ̀sìn Islam gba orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ṣe Sultan tilẹ̀ Sokoto ṣe wá sọ di mímọ̀ wípé a gbọ́dọ̀ múra wa gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bishop Kukah, ẹni tí ó sọ̀rọ̀ níbi ìpàdé náà, sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún gbogbo wa láti gbé ní ọ̀kan yàtọ̀ sí ẹ̀sìn tí à ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ipa àwọn ènìyàn tí wọ́n jẹ́ Kristẹni àti àwọn nǹkan mìíràn tó ń wáyé ó gbọ́dọ̀ wá sí òpin nípa fífi ọwọ́ sowọ́pọ̀. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ni ó ti fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn wípé olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ni yóò gba òmìnira rẹ̀ láìpẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday níbi ìpàdé ọlọ́jọ́ kan tó jẹ́ àbẹ̀wò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún iṣẹ́ òde David Umahi ṣe ti ṣojú fún ààrẹ. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tó péjú pésẹ̀ síbi ayẹyẹ náà wípé ó dá òun lójú pẹ̀lú ọ̀rọ̀ tí òun ti sọ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé láìpẹ́ láìjìnà Nnamdi Kanu ni wọn yóò máa yọ̀ǹda kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ó ti pẹ́ tí àwọn tí ń bá ìrìn àjò ìbáṣepọ̀ wọn bọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò sì mú ìlérí rẹ̀ ṣẹ nípa ti ọ̀rọ̀ Nnamdi Kanu. Ẹni tó sọ̀rọ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn alákòóso fún iṣẹ́ òde David Umahi, ni ó ti rọ gbogbo àwọn ènìyàn ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ìṣọ̀kan kí wọ́n sì máa gbé pọ̀ ní àlàáfíà. Bí ẹ kò bá gbàgbé wípé ọdún 2019 ni wọ́n rí ọwọ́ tó Nnamdi Kanu nígbà tí ó sá lọ sí orílẹ̀-èdè kan.
Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti sọ di mímọ̀ wípé ní ìpalẹ̀mọ́ ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú PDP, àwọn gbọ́dọ̀ ṣe é láti má rólé apá kan dápá kan sí, àwọn sì gbọ́dọ̀ fi ààyè sílẹ̀ fún àwọn ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ìrọ̀lẹ́ àná níbi tí wọ́n ti ṣe ìpàdé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa ti ọ̀rọ̀ òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀, ìyẹn PDP. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ti mú ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kọkànlá gẹ́gẹ́ bí ọjọ́ tí àwọn yóò máa ṣe ìpàdé gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú PDP, níbi tí wọn yóò ti máa yan ìgbìmọ̀ amúṣẹ́ṣe mìíràn fún ẹgbẹ́ náà. Wá sọ di mímọ̀ wípé ìpàdé náà tó jẹ́ oní 191 tí yóò máa wáyé ní ìlú Ìbàdàn jẹ́ èyí tí àwọn fẹ́ fi gbáradì fún àtúnṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ṣe àpèjúwe èyí tí wọ́n ṣe kẹ́yìn wípé ó ti fi àpẹẹrẹ rere lélẹ̀ wípé ti ọjọ́ ọ̀la nínú oṣù kọkànlá ni yóò máa lọ ní ìrọwọ́-rẹsẹ̀. Ó wà ní àwọn ti fi hàn wípé ìṣọ̀kan yóò máa fi ẹsẹ̀ múlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ilé ẹ̀kọ́ tí àwọn olùtọ́jú aláìsàn nurse ní ìpínlẹ̀ Kwara tó wà ní Òkè Ọdẹ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ni wọ́n ti yí ipò padà fún lọ sí agbègbè kan ní ìlú Ìlọrin látàrí àwọn ìkọlù lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí ó ń wáyé ní agbègbè náà. Gómìnà Abdulrahman Abdulrazak ló bu ọwọ́ lu ìgbésẹ̀ ìyípòpadà náà nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún ilé ẹ̀kọ́ náà, ìyẹn Abdulhafiz Oyewole, ni ó sọ di mímọ̀ wípé ilé ẹ̀kọ́ náà ni wọn yóò máa ṣiṣẹ́ wọn láti ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ kan tí ó wà ní ìpínlẹ̀ Kwara ní àárín gbùngbùn ìlú Ìlọrin. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé wọ́n ti ṣe àbẹ̀wò sí gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wọn, wọ́n sì rí pé gbogbo ẹ̀ ni yóò máa wà ní ìkàlẹ̀ láàárín ọjọ́ Ajé sí ọjọ́rú ọ̀sẹ̀ tí ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ni yóò máa padà sí ipò rẹ̀ láìpẹ́, tí wọn yóò sì máa tẹ̀síwájú nípa ti ètò ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, lákòótán wọn rọ gbogbo àwọn òṣìṣẹ́, olùkọ́ àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn ní pé kí wọ́n máa ṣe ìmẹ́lẹ́, kí wọ́n gbìyànjú àti máa ṣe ojúṣe wọn fún àwọn akẹ́kọ̀ọ́ náà. Bákan náà ni wọ́n kọ ẹnu sí àwọn akẹ́kọ̀ọ́ ní pé kí àwọn náà gbájú mọ́ iṣẹ́ wọn, kí wọ́n sì wà lójúfò nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Arákùnrin kan ẹni ọdún 40 ni wọ́n ti mú ojú rẹ̀ bá ilé-ẹjọ́ májísrèétì tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì. Arákùnrin ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abíọ́dún Fẹ́mi ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó lọ fọ́ ilé onílé wọlé láti jà wọ́n lólè. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n wọ́ arákùnrin náà lọ sí ilé ẹjọ́ májísrèétì níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ó fọ́ ilé wọlé láti jẹ arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọláyọ̀ lólè, tí ó sì kó oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n tà níbẹ̀ tó fi mọ́ àwọn ohun ilẹ̀ òkèrè, tí wọ́n sì ṣírò owó rẹ̀ papọ̀ tó sì já sí mílíọ̀nù 2 ó lé 100 sókè. Olùtakò ọlọ́pàá ní ilé ẹjọ́ sọ di mímọ̀ pé arákùnrin yìí àti àwọn ènìyàn tí wọ́n sì ń dẹ ọdẹ wọn lásìkò yìí ni wọ́n ń kojú ẹ̀sùn yìí ní Ìkẹ́rẹ́ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ohun náà léde wípé irúfẹ́ ẹ̀ṣẹ̀ yìí ló wà fún ìjìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún àwọn ní tí wọ́n mú wá sí ilé ẹjọ́ ṣe sọ di mímọ̀ níbi ẹjọ́ náà wípé òun yóò rọ ilé ẹjọ́ láti gba onídùúró àwọn aráabí yìí. Báyìí ni ẹni tí ń ṣe adájọ́ magistrate Àbáyọ̀mí Adéọ̀sùn ṣe gba onídùúró àwọn aráabí yìí pẹ̀lú onídùúró méjì tí wọ́n ní irúfẹ́ owó tí wọ́n fẹ́ fi gba ìdúró wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Deborah Abiodun ni wọ́n ti dìbò yàn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù obìnrin tó ṣe dáadáa jù níbi ìdíje líìgì ti àwọn obìnrin ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Abiodun tí ó bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Washington Spirit níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ni ó ti wá fi ìgbà àkọ́kọ́ gba irúfẹ́ Àmì ẹ̀yẹ yìí. Ẹni ọdún 21 ni ó ń gba ọwọ́ àárín gbùngbùn tí yóò sì léwájú àwọn ènìyàn kan láti gba irúfẹ́ àmì ẹ̀yẹ náà. Bí ẹ kò bá gbàgbé, Abíọ́dún ló ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Dallas Trinity nínú oṣù kẹjọ fún àdéhùn àyálò kó tó di wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pè padà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa ọ̀la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbí.
Audio Jungle.